Mi sọ pé mi ò ní máa dárúkọ, but mo fẹ́ dárúkọ àwọn èèyàn wa tí wọ́n ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ lórí bá ṣe fẹ́ process possessions wa. IYP lápapọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín, Bàbá Sami, fún flag tẹ fún hand flags, 10,000 pieces. Ẹ ṣé púpọ̀. Olórí Adúkẹ́, ẹ ṣé àwọn polo tẹ fi ránṣẹ́, àwọn polo shirts tẹ fi ránṣẹ́. Sisi Tèmi, the same thing. Ẹ ṣé, a dúpẹ́. Gbogbo IYP ló kí yín o. A kí gbogbo àwọn tí wọ́n ń dáwó lọ́tún lọ́sì. Ẹ ṣàánú gbogbo everybody, ẹ ṣàánú ìran yín ni. Àánú ò ní kò nu ilé yín láíláí, àánú ò ní kò nu ayé yín láíláí, torí ẹni tó bá rà àánú gbà, ó ní ó ti ní ohun gbogbo. Àánú Ọlọ́run, oore Ọlọ́run kò ní kò nu ayé yín láíláí. Gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó fún wa lọ́tún lọ́sì káàkiri, ẹ̀yin tẹ́ ti dá, ẹ̀yin tẹ́ ń dá sí, ẹ̀yin tẹ́ tún dà níyàn àti dà láíláí títí ayé máa fi parẹ́. Àánú ò ní kò nu ayé yín, kò ní kò nu ìdílé yín. Ẹ á máa ráàánú gbà ní. Kò sí bó ṣe lè dínà, kò sí bọ́nà ṣe máa dí, ẹ̀yin máa rọ́nà gbà. Gbogbo ibi tẹ́sẹ̀ yín bá kàn báyìí, orí ibẹ̀ ló máa jẹ́ tiyín. Bẹ́ẹ̀ láṣẹ tọ́lọ́run fi ń jẹ́ èmi ní lágbára ẹ̀jẹ̀ Jésù. Bó ṣe rí nìyẹn, kò yí padà. Ẹ ṣé, àdúpẹ́. Mo kí gbogbo wa tá à ń ṣiṣẹ́ takuntakun. Mi ò ní dárúkọ wa. Ìdí tí mi ò ṣe fẹ́ máa dárúkọ wa ni pé mo realize pé tẹ́ bá ti dárúkọ báyìí, wọ́n máa ń dojú attack kọ irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Mi ò mọ ìdí tí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀, torí kò le tó bẹ́ẹ̀. Nǹkan tá à ń sọ, ọ̀rọ̀ ìran nígbà tí ò ń sọ̀rọ̀ political party, ọ̀rọ̀ ìran ìran, generation tó ti lọ, tó wà níbí àtàwọn tó ń bọ̀. Ìran là ń sọ̀rọ̀ ẹ̀, kì í ṣe individual. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú anybody. Ọlọ́run fúnra rẹ̀ ló dìde àánú fún ìran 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 wa, ìran wa. So mi ò mọ why táwọn ẹlòmíín máa ń take it personal. Mo mọ̀ọ́mọ̀ má ti máa dárúkọ because ẹ bá ti dárúkọ wọn báyìí, wọ́n máa dojú attack kan wọn ni. Mi ò mọ why. Ìmíì máa ṣubú, ìmíì wọ́n máa sọ di bó ṣe wọ́n, oríṣiríṣi ni. So mo decide pé kò necessary kí n máa dárúkọ anybody. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí sọ àwọn àpèjúwe ọ̀rọ̀ díẹ̀díẹ̀ máa mú dání. Ṣe mọ̀ pé mo ti sọ̀rọ̀ dáadáa lórí bí ọ̀rọ̀ politics ti wá ṣe máa lọ? Ó yàtọ̀ pátápátá, ò sí ní tí anybody ń ṣe. Mo fẹ́ lè sọ pé àgbáyé gan ò ní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Mo mọ̀ yẹn pé àwọn kankan nu blueprint wa, nínú blueprint wa nípa ọ̀rọ̀ òṣèlú, àgbáyé ò ní. Mo mọ̀ yẹn, mo mọ̀ yẹn, especially pé ò ní ná kọ́bọ̀, wọn ò dẹ̀ gbọ́dọ̀ náwó on your behalf. Mi ò mọ̀ bóyá ìlú kan, àwọn ìlú mi lè wà tí mi ò mọ̀, but ó lè wà, mi ò mọ̀ ṣá. Then again, ipe tá a bá ti bá a ṣe ń sọ role, kò sí gbogbo kàrámọ̀ kankan. Lóòótọ́, àwọn ìlú kan wà tí wọ́n kàrámọ̀ anything o fún olórí wọn. So but system wa, method wa, structure wa, gbogbo ẹ̀ fún politics ó yàtọ̀. Tó bá di 2026, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú agbára àṣẹ tọ́lọ́run fi ń jẹ́ èmi ni, agbára ẹ̀jẹ̀ Jésù, DIY máa di ìbò fún ní 2026 fún gbogbo àwọn position tá a bá gbé síta. Kò ń ṣe gbogbo position bí irú ìtàn ní káàkiri òbí, especially ní not a nation o. Irọ́ o, illusion níbẹ̀ yẹn, irọ́ irọ́, ó yàtọ̀. But àwọn tó bá fẹ́ ṣe, àwọn fẹ́ ṣe aṣojú ìlú, torí àwọn olóṣèlú, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Òṣèlú ìlú wo ló ń ṣe? Aṣojú ni ẹ̀ nà. Kò sí pé ìwọ kan tá a fi ṣe aṣojú ló máa pè rẹ́ government. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n demonize ẹni. Mo ṣàlàyé fún the other time báwọn amúnisìn ṣe ń lò fún source of fear láti máa oppress àwọn èèyàn. Mo ṣàlàyé. So kò sí yẹn bẹ́ẹ̀. Aṣojú ni gbogbo mọ. Ẹ dẹ̀ máa sign contract. Mo máa ń tẹnu mọ́, bó ṣe rí nìyẹn, kò yí padà. Ẹ máa sign contract pẹ̀lú àwọn IYP. Gbogbo role tá tẹ fẹ́ ṣe, a máa sọ fún yẹn, máa sign fún. Tó bá tẹ́ lọ́rùn déédéé, tí ò bá tẹ́ lọ́rùn, a fẹ́ gbà yín ní kẹ́ wá bá a ṣiṣẹ́. Kò dẹ̀ sí ọ̀nà tẹ́ fi lè dọ̀gá mọ́ wa lọ́wọ́ pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run. Tó tọ́ yín bá dàrú láàrin ìṣẹ́jú, ẹsẹ̀ yín máa dàrú. Gbogbo ẹ̀ náà lẹ máa ti sign anyway, á ti yé yín fúnra yín. Tó tẹ́ bá dáwọ́ orúkọ tẹ̀ tó bẹ̀rẹ̀ sí dẹsẹ̀ yín, ó yẹ tẹ́ bá ní ọ̀nà, ó yẹ kẹ́ ti tètè rọra máa lọ fúnra yín pé resign. But Ọlọ́run ò ní gbérò àwọn èèyàn bẹ́ẹ̀ pàdé wa, torí tuntun tọ́lọ́run ṣe fún wa, new dawn, new beginning. Àwọn ẹni ibi, àwọn ẹni òkùnkùn, Ọlọ́run ò ní gbé wọn pàdé wa.
Torí a need àti build structure, system, gbogbo nǹkan wa, kí ìran tó ń bọ̀ kán lè bá nínú ìfọkànbalẹ̀, inú ìdùnnú, nínú ayọ̀. So Ọlọ́run máa ṣàánú fún wa ládùn tójú ti rí àwọn dáadáa lọ́lọ́run máa gbé jáde fún wa. So ìwọ tó bá fẹ́ contest, mo fẹ́ kó mọ̀ pé o máa dáhùn question o, pé kí ló ń jẹ́ pé lẹ́yìn Ọlọ́run, Yorùbá first? Kí ni ìtumọ̀ ẹ̀ fún ẹ? Kí ló túmọ̀ sí lọ́dọ̀ ẹ̀? Ṣe é rántí pé IYP nìkan ló lè contest, IYP nìkan ló lè vote? Ẹ má gbàgbé yẹn o. IYP nìkan ló lè contest, IYP nìkan ló lè vote. IYP dẹ̀ lè contest ní ibikíbi nígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, as long as tó ń gbé ibi tó ti fẹ́ contest. Wọ́n mọ̀ níbẹ̀ dáadáa, wọ́n mọ̀ dáadáa, tá a júwe ẹ̀ gidigidi fún yín, torí lára irinṣẹ́ tó ṣe pàtàkì nìyẹn. Ìwọ tó fẹ́ contest tó gbé níbẹ̀, báwo ló ṣe mọ nǹkan tó nídìí ní area yẹn? Ìwọ tó fẹ́ contest tó familiarize ara ẹ pẹ̀lú ibi tó ti fẹ́ contest, báwo ló ṣe mọ àwọn èèyàn tó wà ńbẹ̀, tó wà ní community ẹ? Báwo ló ṣe mọ concerns wọn tó ló yẹ kó súnmọ́ wọn, kẹ́ ní good rapport, tó yẹ pé àwọn each family ó máa tẹ̀ mọ́ almost all of them, tó yẹ pé nítorí ẹ ti pàdé lóríṣiríṣi, bóyá wọ́n ń ṣe ìyàwó ni, wọ́n ń ṣe ìkómọ ni, wọ́n ń ṣe, ẹ ti jọ pàdé dáadáa torí ẹ jọ ń gbé ní area kan náà ni. So tó bá lọ represent community yẹn, ó ti mọ kí ló kù, kí ni ò kù, ó ti ó yí ẹ dáadáa. Tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí dẹ̀ ló máa fi ṣe, because ibi tó wà ní ó dẹ̀ wọ́n ẹ kó mú dáadáa wá síbẹ̀. So IYP nìkan ló lè vote, òun ló lè contest. Ó dẹ̀ ń láti wà ní vicinity ibi tó ti fẹ́ contest, and ó lè jẹ́ anywhere and it doesn't matter. Ìdílé wa ní àfínjúwe àwọn ibì kan. Ìran wa ló ṣáájú, ìdílé ló tẹ̀lé. Lẹ́yìn Ọlọ́run ni o, ìran wa ṣáájú, ìdílé tẹ̀lé. Ibo ni ìdílé mi? Èkó ni, Èkó ni ìdílé mi. Tí n bá fẹ́ lọ sí side Ìbàdàn, tí n bá fẹ́ lọ sí side ọkọ, Olúmọ, state of Olúmọ. So ìyẹn wà lẹ́yìn ìran. So for that reason, anywhere ló ti lè contest tó Yorùbá first. Yorùbá ni ẹ́, indigenous Yorùbá ni ẹ́. So gbogbo igun mẹ́rin ilẹ̀ Yorùbá indigenous land ni. So anywhere ló ti lè contest. Gbogbo pé ọmọ ibìkan ni, ọmọ Èkó ni, ọmọ Ìjẹ̀bú ni, láti contest ní Ìjẹ̀bú, no, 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 no. Gbogbo yẹn tó ẹ̀ mo ṣe sọ pé system ti wá yàtọ̀. Kí ni ó kù? Àbí ìwọ tó ti gbére àkàn fún Ọlọ́run ló mọ ọdún yẹn, tó dẹ̀ jẹ́ indigenous person yẹn, so kí ló kù? Ó ti sọ̀rọ̀ ẹ di àwọn ìdílé tó wà ń bẹ̀ yẹn náà nìyẹn. It doesn't matter. Èyí tó ṣe pàtàkì ni pé arán ẹ níṣẹ́, ojúṣẹ́ tá arán ẹ fún gbogbo wa, fún gbogbo IYP ló lọ jíṣẹ́ fún. So kò ń ṣe pé o lọ jíṣẹ́ fún ìdílé ẹ, bóyá pé Ìjẹ̀bú ni mò ń jíṣẹ́ fún, Èkó ni mò ń jíṣẹ́ fún, kí náà ń pè, àwọn oníyẹ̀yẹ́ kan tó ń pín Ṣàgámù kan, Ìpẹ́rù kan. No, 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 àwọn tó ń jíṣẹ́ fún kọ́ nìyẹn náà. Kò sí ọ̀rọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìran ẹ ló lọ jíṣẹ́ fún IYP. Gbogbo wa náà tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, ṣe bí ìran wa ni nígbà tó ń ṣe individual, ìran wa là ń ṣe fún. Àbí àwọn tí wọ́n ní wọ́n máa gba, ọjọ́ orí mi ò wọ́ ni o, àìmí náà bá ti gbà ń sìn, ọjọ́ orí mi ò wọ́, àwọn tó máa gba free ilẹ̀ látọwọ́ gọ́ọ̀mẹ̀ntì tí IYP bá fi lélẹ̀, ẹ jọ, ṣé tẹ́ ẹ bá ti gbà á, ẹ jọ, sórúkọ mú àlẹ́ máa kọ sí? Ẹ jọ, sórúkọ mú àlẹ́ jẹ́ mọ́ o? Àbẹ́yìn tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ dá business sílẹ̀, àbẹ́yìn tẹ́ ti ní business tẹ́ fẹ́ expand ẹ̀, tẹ́ gbowó lọ́wọ́ IYP láti expand ẹ̀, láti ṣẹ̀ṣẹ̀ túnṣe, ẹ jọ, company yín ẹ̀ ó nà, ṣé mi ni, ṣé mú àní? Ẹ jẹ́ àbèrè kó bá yẹ pé mú àní wọn máa kọ sí gbogbo ẹ̀. Mú à kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣe bó ní kálukú tọ́lọ́run gbé dìde ní déédéé ìgbà, déédéé àsìkò tó ṣojú wa yìí, contribution wa lóríṣiríṣi lóríṣiríṣi, ẹnu kálukú dẹ̀ bẹ̀rẹ̀ sí gba profit, ó ń gba reward, ó ń gba benefit ẹ̀. Ẹ̀hẹ́n, torí ìran wa la ṣe fún, ìran wa, àpapọ̀ ìran wa la ṣe fún. So kì í ṣe pé bóyá individual. So wọ́n tó bá contest, má ní àwọn crazy idea tí wọ́n máa ní ní North Nation yẹn, ọmọ Èkó ni, ọmọ Ìjẹ̀bú ni, ọmọ Ẹ̀gbá ni, ọmọ Oǹdó ni, ọmọ kìnnì kan ni, rádaràda.
Kò jọ wọ́n ṣáà ti mọ̀ ẹ́ léèyàn gidi ní àdúgbò ẹ̀ níbi tó ń gbé. Ó dẹ̀ ló fẹ́ lọ represent community yẹn. Ẹ̀hẹ́n, ló bá tán, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n o, lára ń tó máa dáhùn pé lẹ́yìn Ọlọ́run, Yorùbá first, kí ni ìtumọ̀ ẹ̀ fún ẹ? Ó máa dáhùn. Gbogbo politician, gbogbo IYP ló tiẹ̀ máa dáhùn yẹn. Kò sí nǹkan tó bá fẹ́ ṣe, ó máa dáhùn. Wọ́n máa béèrè question yẹn lọ́wọ́ ẹ̀. Form tó bá fẹ́, ó máa dáhùn. Kò sí nǹkan náà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn àjèjì gan máa dáhùn ẹ̀ pé àwọn máa ń gbọ́ pé lẹ́yìn Ọlọ́run, Yorùbá first. Kí ló túmọ̀ sẹ́yìn? Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ gbélé wa, tẹ́ ló tẹ́yìn lọ́rùn, òfin wa tẹ́yìn lọ́rùn, ẹ like wa, ẹ nífẹ̀ẹ́ wa, ẹ fẹ́ gbé pọ̀ pẹ̀lú wa. Ìtumọ̀ ẹ̀ fún yín, ẹ máa sọ. Definitely, mo ń sọ bẹ́ẹ̀ nítorí 2026 ó ti wọlé. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ayọ̀ ní tiwa. Àwa ti ráyọ̀ tiwa IYP, torí gbogbo ibi aburú ìparun tán fẹ́ ṣe ní not a nation, Ọlọ́run ti yọ wá kúrò ńbẹ̀. Gbogbo ohun tó wà ńlẹ̀ yóò ní tàn yín. Ṣé bá ti sọ́rí tán ní kò rí bẹ́ẹ̀, ṣé wọ́n rí tó já sí èyí tó fẹ́ jáde ń sìn káì, end game àti wipe out ni o. Iye èèyàn tó lè survive ẹ̀mí ò mọ̀. Ọwọ́ kan lẹ ṣèrí, tax lẹ ṣèrí, àwọn míì tún wà bẹ́ẹ̀. Mi ò ní sọ̀rọ̀ lórí yẹn, kò kàn mí, tòrọ́ Ọlọ́run ti ṣoore fáwọn aráàánú gbọ́, Ọlọ́run ṣàánú fún wa. So ẹ jẹ́ kí àwọn tó bá fẹ́ sọ pé àwọn ready pé ká rán àwọn iṣẹ́ àṣàṣojú kán máa fi sọ́kàn. Gbogbo everybody ló máa dáhùn question yẹn náà, but àwọn máa dáhùn ẹ̀ specifically. Then again, ìwọ tó bá fẹ́ contest, o máa sọ ipa tó kó lórí ìrìn àjò tọ́lọ́run sọ dìlú fún wa yìí. O máa sọ ipa tó kónú ẹ̀ o. Ó ṣe pàtàkì. O máa sọ òun láti sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ni ìwọ náà ṣe nínú oore tọ́lọ́run ṣe fún wa yìí. Lẹ́yìn náà, gbà tá a wá sọ pé a fẹ́ possess possession wa, possess, a fẹ́ gba gbogbo nǹkan tó jẹ́ tiwa, o máa sọ ipa tó kó ń gbà yẹn náà o, àbí? O máa sọ. Ìwọ tó fẹ́ ṣaṣojú wa, wàá ṣáà ní gbogbo àwọn nǹkan tó jẹ́ tọkàntọkàn, tinútinú tó ti ṣe nípa tó kó gbogbo oríṣiríṣi àwọn nǹkan tó ṣe tó fi ṣàánú ràn ẹ́ bóyá mo dìde tán. Make sure pé o ní evidence ẹ o. Tó bá mọ̀ pé o fẹ́ contest ní DIY, make sure pé o ní. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ lórí yẹn, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n sọ fún mi nǹkan tí mo ní mo fẹ́ sọ lórí àwọn ọ̀dọ́. Wọ́n ní àwọn kan, wọ́n náà ń dá group oríṣiríṣi lẹ̀ káàkiri. Wọ́n ní mi ò máa gba details yẹn dáadáa. Ṣé security náà pera wọn ni, àbí pé àwọn náà fẹ́ ṣe possession, àwọn náà fẹ́ gba àti gba nǹkan tó jẹ́ ti àwa IYP? Wọ́n náà ń dá group káàkiri lẹ̀. Ṣe mọ̀ pé mo máa ń tẹnu mọ́ pé ẹyọ kan ní Yorùbá, kò gbọ́dọ̀ sí disunity. Ṣẹ́ni tó bá jẹ́ pé ẹ tẹ̀ ń bára yín sọ̀rọ̀, ẹ kórìíra ara yín gidi, ẹ́ tó bá ti jẹ́ fún ìran wa ni personal tẹ́ ẹ̀ ń jẹun bára yín fà yẹn, ẹ máa fi sí ẹ̀gbẹ́, ẹ kó sẹ́gbẹ́, ẹ wá mú, ẹ wá lọ fọwọ́ papọ̀ sí ẹni tó bá jẹ́ pé òun lọ́lọ́run gbé dìde. Ẹ papọ̀, ẹ join ẹ ká lè ní best result. A lè afford disunity torí nǹkan burúkú tán fi gbé àkọ́kọ́ àti kejì lulẹ̀ ní ẹlẹ́ẹ̀kẹta ọ̀dẹ̀ gbọ́dọ̀ ṣubú. A lè afford ẹ̀, kò tiẹ̀ ẹ́ fèsì ò gbọ́dọ̀ yọ kàmáì ní kóun gangan wá yọ. Disunity ò gbọ́dọ̀ sílẹ̀ Yorùbá o, níbikíbi, nísìn àti títí láì ní o. Ní táwọn ọmọ wa máa gbà lọ́wọ́ wa pé oore tọ́lọ́run ṣe fún wa yìí, wọ́n láti gba complete tó dà tẹ́ pé táwọn anybody náà bá rí wọn á ní à àwọn ọ̀ràn yìí, wọ́n try, excellent ni wọ́n ṣe iṣẹ́, Ọlọ́run dẹ̀ ṣàánú fún wọn, ó glorify nǹkan tó ṣe. Kí ló fa ẹ̀ ń dá group káàkiri? Wọ́n láwọn ọ̀dọ́ káàkiri ló pọ̀ jù bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ bí ọ̀dọ́ bí ọ̀dọ́ tèmi nìyẹn o, torí ẹ ń láti rí ògo yín lò. Mò ń bẹ Ọlọ́run gidi ni, especially àwọn tán ti sọ dìdàkudà, tán ti ṣe oríṣiríṣi fún ẹ láti rógo yín lò ó.
Àbí ńgbà tán bí yín ṣe bínú ayọ̀, inú ìdùnnú ni àwọn òbí wà tán wà ní ògo Ọlọ́run. Kí ló wá lóde? Ẹ má jẹ́ kán ṣì yín lọ́nà. Kò sí nǹkan kan tó nínú tá à ń ṣe yìí. Àbí báwo ni a ṣe tún ṣàlàyé fún ẹ̀yin tẹ́ rò pé system tẹ́ ń lò tẹ́lẹ̀ lẹ́ tún lò? Kò ń ṣe ń gbà táwọn overrated, àwọn dúdú tán ń kóra yín, tẹ́ ń kóra yín jọ. Orílẹ̀-èdè lélẹ́yìí, ó ti dorílẹ̀-èdè. Ètò kù ní ká gba possession wa. Orílẹ̀-èdè ni, ẹyọ kan dẹ̀ ni wá, kò sí disunity. Àwa divided. Tọ́sẹ̀ bá ti ń divide, ẹ máa divide and conquer nìyẹn, ẹ máa divide and destroy nìyẹn. Ọ̀nà ẹ ti ń lọ sáwọn ọ̀nà míì yẹn, eléyìí ò dẹ̀ gbọ́dọ̀ wò, dandan ni kó dúró. Òun lọ́lọ́run ṣe fún wa ní divine blueprint yẹn, so that á yàtọ̀ sí nǹkan táwọn amúnisìn gbé kalẹ̀. Torí nǹkan táwọn amúnisìn gbé kalẹ̀ lẹ́niwẹ̀ alágbàáyé ni o. Tẹ bá lẹ ṣe nǹkan kan, wọ́n máa rẹ́rìn ni, wọ́n á ṣe bẹ́ẹ̀, máa padà wá bá wọn. Ṣé ẹ máa padà lọ bá wọn náà ní ṣáwọn eléyìí, àwọn not a nation, wọn padà lọ tún ṣe akọ ẹrú ẹlẹ́ẹ̀kejì tán lọ bá France kó wá bá wọn gba owó orí àwọn. Àwọn yẹn wá kọ, wọ́n ròyìn tán kọ tán, wọ́n ròyìn bọ́n ṣe ní wọn ní lọ sí court, wọ́n máa máa gbé àwọn èèyàn, wọ́n máa lọ máa tì wọ́n mọ́lé, wọ́n máa máa gba dúkìá wọn oríṣiríṣi. Meanwhile, nǹkan tó kọ yẹn, mi ò ní sọ ọkọ lórí ẹ̀, mi ò sọ ọkọ lórí ẹ̀, kó kàn mí. Torí àwò tiẹ̀ ní tó jọ bẹ́ẹ̀ ní DIY. Mo sọ fún yín o, ọ̀rọ̀ yẹn, word yẹn, tax kò sí lọ́dọ̀ wa, taxation kò sí. Ọ̀tọ̀ ní orúkọ táwa ń pè. Tẹ bá dẹ̀ ti gbọ́ orúkọ tiwa, ẹ ti máa mọ̀ túmọ̀ ẹ̀ pé à fóògùn Ọlọ́run ayé àwa aráàlú ni. Tó bá tó, ó máa tó jáde, ẹ gbọ́. Bọ̀tí pé àwa mọ ojú gbogbo ṣe ń lọ náà, ìdán tax, àmọ́ ìdán taxation, àṣírí ni awo ni, àmọ́ bó ṣe ń lọ kó kan wá o. Bọ̀ mo tiẹ̀ wá dúpẹ́ pé gbà tọ́lọ́run máa ṣàánú fún wa, kò tiẹ̀ gbé wa gbọ̀nà ọbẹ̀. Inú mi dùn gbà tí Ọlọ́run fi gbogbo ẹ̀ hàn mí lórí blueprint wa pé yes, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, awo eléyìí kò dáa rárá. Ó ní àwọn nǹkan kan tó jẹ́ nǹkan fi ń control àgbáyé, tán fi ń control àìmọye káàkiri. Tẹ́ pé tẹ́ bá wo blueprint, ẹ̀rí pọ́lọ́ ń ṣàánú fún wa lóòótọ́, kò gbé wa gbọ̀nà ọbẹ̀ yẹn rárá rárá. Ntáwọn náà fi mọ̀ pé yes, Ọlọ́run ló dé inú àánú ẹ̀, pé ìran tó ń sin Ọlọ́run ni wa, ojú òde gbọ́dọ̀ tì wá láéláé. Àánú yẹn lọ́lọ́run ṣe fún wa. So kò gbọ́dọ̀ sí disunity o. Àkọ́kọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń form group group káàkiri, ẹ ti mọ̀ pé tún ti bẹ̀rẹ̀ rádaràda. Ṣé àwọn pé máa ní allegiance, allegiance. Ah, mi ò, Yorùbá mi ò tí gbóná débẹ̀ o, mò ń try o. Ẹ máa ní ìfẹ́, àbí báwọn náà ṣe ń sọ Yorùbá yẹn, ẹ máa ní, mi ò mọ̀ o, allegiance. Má jẹ́ ń sọ Yorùbá tí mi ò wrong Yorùbá, but ẹ tẹ bá ẹ máa wò pé èèyàn kan lọ̀gá yín o, èèyàn kan lọ̀gá yín, èèyàn kan ló nídìí o, èèyàn kan lọ̀gá yín. Ìyẹn lẹ máa pè, lẹ máa rò pé kò sí bí ó ṣe jẹ́. Orílẹ̀-èdè là ń sọ yìí, kò ń ṣe movement, kò ń ṣe political party, kò sọ́gà. That's why tẹ bá gbọ́ ti IYP, ẹ gbọ́ IYPST team ní. Kí ló ń jẹ́ team? Àpapọ̀ gbogbo wa àpawọ́pọ̀ láti ṣe nǹkan yẹn, láti ṣe dáadáa. Nígbà tó dẹ̀ jẹ́ pé ìran wa là ń ṣe nǹkan fún, kí ló dé tà nípa ọ̀pọ̀? So tí any differences bá wà, ẹ máa sọ dànù ni, ẹ máa pawọ́pọ̀ nítorí ìran yín, nítorí orílẹ̀-èdè yín. Ó ṣẹlẹ̀ nígbà tá à ń sọ̀rọ̀ June 12, mo rò pé mo ti sọ bí ẹ̀mí ló kan rí náà fún wa, nígbà tí mo ní kí gbogbo wa papọ̀ pé ká lè fèsì àwọn military. Ah, wọ́n ní kò lè ṣeé ṣe. Ah, èèyàn kan àti èèyàn kan ò lè jókòó lórí tébù, èèyàn kan àti èèyàn kan ò ríra wọn sójú, èèyàn kan àti èèyàn kan. Mo ní àhá, kí ló lè tó báyìí? Àwọn ní mi ní kí n gbàgbé, kí n gbàgbé, mi ò lè ṣe yẹn, mi ò lè rí ṣe. Kí gbogbo àwọn papọ̀ sójú kan yẹn, mi ò lè rí ṣe, torí eléyìí ni òun ò tiẹ̀ ní jókòó síbi tí kinní kan bá wà ní, òun ò ní ṣe kinní kan. Mo ní wọ́n lọ́ọ́ máa ṣàánú fún wa, ó máa wá ga báyìí. Gbogbo wọn lérí, wọn ní mi ò lè rí ṣe. Mo ní mo máa rí ṣe, torí mo ní àtìlẹ́yìn Ọlọ́run. Mo ní mo máa rí ṣe. Gbogbo yín máa papọ̀ bí mo ṣe ń sọ fún yín. Ṣẹ́rí gbogbo yẹn, ẹ̀ lè ríra yín, ẹ̀ lè ríra yín. Ẹ ṣé ọ̀rọ̀ ara yín personal yẹn, ṣé òun ló kàn ní àbí nǹkan tó kan ìlú là ń sọ̀rọ̀ yìí? Tá àti ẹ̀ mọ̀ pé ń gbà yẹn, Ọlọ́run kó máa ṣàánú fún wa. Ọlọ́run àmúnisìn ya wèrè ọ̀yà yàkuyà, àṣedọ́nà gbélé fún wa, àṣedọ́ni, àṣerọ́ ni, àṣe illusion ni. Anyway ná, wọ́n sọ wọ́n làwọn máa ṣe, wọ́n sọ. So àtún lè rojọ́ púpọ̀ lé lórí. Wọ́n sọ o, kápá àwa náà kọ̀ ń gbà yẹn ni, àbá reject ẹ̀.
Àwa báwọn European ṣe reject Hitler pé rọ́ o, àwọn ò ní gbà. Ṣe rí pé ọ̀rọ̀ Hitler ò ṣe mọ́ wọn lára? Kápá náà rí gbà yẹn, àwọn bàbá wa yẹn kọ́ ní àwọn náà gbà. Ṣe rí pé ọ̀tọ̀ ni tá a máa gbà lọ́dọ̀ wọn nísìn. Àárín rí gbogbo tá à ń gbà ìgbà aburú nǹkan tó ń ṣàwọn ọ̀tá wa kò ní ṣẹlẹ̀. But kàkà káwọn láwọn ò gbà ṣe làwọn tún lọ́wọ́ wọn collaborate pẹ̀lú àwọn amúnisìn. Táwọn yẹn tún ní tí wọ́n tẹ̀ tún lé ju tàwọn lọ. Táwọn bá fẹ́ ṣe á ní rọ́, káwọn má worry, káwọn go ahead. Ṣe Ọlọ́run láti parun àwọn ọrùn ẹ̀dẹ̀ rò pé safe má ṣe o. Sọ nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ẹyọ kan ni wá. Ẹ ń lọ group group, ó ti mọ yín lára. Àwọn tó wá ń tẹ̀lé wọn á máa ní allegiance. Èèyàn kan ni ó ń lead àwọn, wọn á dárúkọ èèyàn kan ló ń ṣe níbo ní nǹkan tó jẹ́ ìran. Ó ti kúrò níbẹ̀ yẹn, kò sí level yẹn rárá. Orílẹ̀-èdè lélẹ́yìí, orílẹ̀-èdè àbí àwọn ṣe ń ṣàlàyé fáwọn ará bí yìí. Ẹ mọ̀ nǹkan tó ń jó orílẹ̀-èdè ni. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ ló ń kó sí abẹ́ wọn group group káàkiri, tí àwọn pàà ń ṣàkóbá fúnra yín. Àṣẹgàdà ẹni tí a bá rí orúkọ ẹ̀, mo ti ní kán máa lọ record orúkọ káàkiri. Mo ti ní kán record gbogbo àwọn tó bá lè rí fọ́tò wọn. Gbogbo ẹni mo fẹ́ rí, especially àwọn ọ̀dọ́ tó wà ń bẹ̀, mo fẹ́ rí. Ẹ ṣọ́ ara iṣẹ́ pé mo ń sọ fún bí ẹnujọ́ mélòó kan, mo ń tẹnu mọ́. Ẹnì wọn pé tí n bá ti ń tẹnu mọ́ nǹkan, ó ti rí bẹ́ẹ̀ ni, ó dàṣẹ o, kò yí padà o. Ẹ̀yin tẹ̀ ń ṣe ká játijàti, ẹ ṣọ́ra yín. Ṣe bẹ́ẹ̀ yẹn ọ̀dọ́ yìí náà ní mò ń bọ̀ lórí yẹn torí report tí wọ́n fún mi nìyẹn tí mo ní mò ń dúró dè. Àwọn tó rò pé bóyá a pé December 1st fàgbáyé nípa máa possess possession wa, ọ̀rọ̀ date kọ́ ò lè mọ àti bẹ̀rẹ̀ iṣẹ́. First ẹ̀ náà la bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣé ń ta sọ fún àgbáyé ni aláti ṣe ká bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tá a sọ láti preserve integrity wa. Àti first láti ń ṣe. So anytime ni a lè wọ anywhere. Kì í ṣe pé bóyá èyí tẹ̀ ń ṣe. Oh God, fún wọn ní idiot kan, wèrè kan, wọn ló bọ́ sórí ẹ̀, ó ń sọ pé ah, kán má jáde. Mu ní oh my God, ta ni wèrè yìí gan? Ta ní ṣépè fún tó ṣépè fún rẹ̀ torí ẹ̀ burú, táyé ẹ̀ ti bàjẹ́, tó máa parun? À ń sọ̀rọ̀ ìran, ẹ rò pé bíi ti tẹ́lẹ̀ ni tẹ́ ń sọ jáde má jáde. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣe rí adúrú èèyàn tẹ́ kó bá? Ṣe rí adúrú èèyàn tẹ́ pa? Ṣe rí adúrú èèyàn tí gbogbo nǹkan bá? Orí ìwọ àti gbogbo àwọn irú yín bẹ́ẹ̀ yẹn ló máa lọ. Ibi tá a dé, ó ti kúrò lọ́wọ́ èèyàn, ọwọ́ Ọlọ́run láti ilẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Ibi tá a dẹ̀ tún dé sí, ọwọ́ Ọlọ́run ni òun náà ló máa ṣàṣeyọrí àṣepé tó máa bá a possess gbogbo possessions wa. Bẹ́ẹ̀ ṣe sọ fún wọn gbà yẹn náà nìyẹn tó jẹ́ pé kó wọn sínú wàhálà àti ìdààmú. À ń sọ fún ọ pé ẹja tètè gbégbèsè yìí, àyà yín ò gbé nǹkan tó ń bọ̀. Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀, àyà yín ò gbé. Wọ́n sọ nǹkan sọ yìí náà ni o, wọ́n á máa pè wọ́n, ẹ má jáde, ẹ má jáde o. Ṣó tán? Ẹ à Ọlọ́run ní ìfi wọ́n lọ jẹ́ kán rí nǹkan tó fẹ́ rí. Ṣẹ́dẹ̀ rí ọ̀tẹ̀ yín sìn à irọ́ ẹ tiẹ̀ tó bẹ́ẹ̀, ẹ wọn ẹ tó bẹ́ẹ̀, ẹ lè fara rọ nǹkan tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín láti 26 ní not a nation. Ẹ tó bẹ́ẹ̀ ní tí mo mọ̀ ni èmi mọ tí result ẹ̀ fẹ́ jẹ́. À nígbà tí mo sọ pé wọ́n fẹ́ tax out of existence, ẹ rò péré ni. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n fẹ́ ṣe taxation tẹ́ pé ẹ ní sí mọ́, àbí ẹni tó yẹ pé kò tí ì rérè lórí ọjà tẹ́ tún ní ẹ tax ẹ̀, báwo ló ṣe bó ló ti fẹ́ di? Ẹ tax epo tó máa fi sí mọ́tò, ẹ tax tó máa rà, ẹ tax. Wọ́n tẹ̀ wá ṣe tax kéékèèké gbangba. Wọ́n ròyìn àwọn kan pé wọ́n ní 35%, 25%, bó ṣe pọ̀ tó nìyẹn, bíi 17%. Wọ́n ròyìn. Èmi ò mọ ẹni tó bá wọn formulate bẹ́ẹ̀. Amúnisìn ni, amúnisìn tó tún ti ṣe ṣẹ́rí kínní tán ṣe fún wọn yẹn, ó kọ ẹrú ni o. Mo ti sọ fún mi, ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó kàn kán lọ wádìí ẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní Northern Nation, ẹ lọ wádìí ẹ̀, ẹ lọ wádìí ẹ̀, ẹ rí ibi tó kọ ẹrú wà ní point point point. Mi ò ní ìdá tí sọ fún yín, ẹ lọ wá fúnra yín. Ṣèbí gbà tẹ lọ tẹ gbọ́ lẹ́nu mi, tẹ lọ wá fúnra yín, ẹ rí i pé ń tẹ sign ó yàtọ̀ sí ń tẹ sọ, àbí ẹ ń tẹ sign gan, ẹ lọ máa tú lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ rí bí oko ẹrú ṣe wà nù ẹ̀. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ, kò kàn mí. Bẹ́ẹ̀ ṣe sọ the other time nìyẹn o, ẹ tó ti bẹ̀rẹ̀. But irú yẹn náà, kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò, ìgbésí ayé wo ló ní? Ẹ̀ńtáyé ẹ̀ ti bàjẹ́ kọjá bó ṣe yẹ, kò ní ọkàn ní rere tó fi lè júwe ara ẹ̀. Kí ló bá débi tó wà? Ṣèbí àìrójú ara yìí ló bẹ́ẹ̀ débẹ̀ wà ń bẹ̀ náà, àìrójú ara yìí bẹ́ẹ̀ rádaràda ìranù máa sọ̀sọ̀ kú sọ ní ìgbà wo àti ìgbà wo. Kí là ń wí, kí náà sọ? À ń sọ̀rọ̀ ìran.
À ń sọ̀rọ̀ orílẹ̀-èdè, à ń sọ̀rọ̀ pé ntọ́lọ́ ń ṣe fún wa lóore tó ṣàánú fún wa. Ẹ má jáde o. Náà bá jáde, kí ló fi di fún wọn? Wọ wèrè játijàti olórí burúkú yìí, kí ló fi di fún wọn? Ó ṣe sọ fún wọn kan tó fi di. Ẹ rò pé bí ti tẹ́lẹ̀ ni. Ó ti dá ọ̀ràn, ọ̀rọ̀ tó ṣe ó dá ọ̀ràn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọ̀ràn tó dẹ̀ dá ó máa tó mọ̀. Kò kú pẹ́ mọ́ sìn. Ọlọ́run ti ṣe ya, a ti bẹ̀rẹ̀ process ẹ̀. So many things lọ́lọ́run ti jẹ́ ká ṣe láti first. Ó máa tó fojú hàn sìn láàrẹ̀. Mo máa fún yín report ẹ̀ lẹ́nu. So irú wọ tó ya wèrè yẹn, wàá rí èlò náà kó fún ẹ. And most of you, drug lẹ máa fi mu. Ayé yín ò darí. Gbogbo tó máa ń fún yín, wọ́n máa ń fún yín, ẹ̀ rí nǹkan lè fi ṣe because ẹ gbàbọ̀dé fúnra yín, ẹ̀ ń ṣàbòsí. So ẹ owó ẹkún lẹ́ ń gbà lọ́wọ́ ẹ lè fi ra ẹ̀rín táyé máa fi parẹ́. Wọ́n rádaràdà rádaràdà játijàti. Wọ́n ń pe mú alẹ́ nu ẹ̀, ìwọ ń pe mú àwárí. Òótọ́ ni mo sọ fún ẹ̀yìn, wọ́n máa tẹ́ gidi. Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Àbí tí mo ń ṣe fúnra mi ni? Ṣèbí ìran ni ntọ́lọ̀ rán mi ni mo ń ṣe. Ìwọ gbogbo ẹni tẹ́ ti sọ̀sọ́ kú sọ tẹ́lẹ̀, ẹ máa jẹ gbà ẹ̀ tó mo sọ fún yẹn lè lọ free torí ìjọ mi tó rọ́jọ́ iwájú kó wà lákọọ́lẹ̀ pé ẹ ṣe wèrè báyìí, wèrè báyìí ṣe yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So ìwọ tó ń jábọ́, kí náà wí, kí náà ń sọ? Anyway náà, kò sẹ́ni tó ń tẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ àwọn wèrè báyìí. Máa fún yín ní report nǹkan tí mo sọ pé a gbà ló láti first. Máa sọ fún yín lára nǹkan tí mo ṣe wá sọ̀rọ̀ gangan ni àwọn eléyìí kàn já sí ni. So gba ẹ̀yin tẹ́ ń form group, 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 ẹ ṣọ́ra yín.